Wọ́n ní bandit ti wọlé sí lára ẹ̀yin Ọ̀yọ́ State. Wọ́n ní bandit ti wọlé sí lára. Ẹ bá mi share fídíò yìí so that àwọn security agencies wa máa lè dìde o, wọ́n lè tètè mọ tó ń ṣẹlẹ̀ báyìí, because ní Òṣogbo, according to information tí mò ń gbọ́, allegedly, ẹ já gbọ́rọ̀ yìí náà, ẹ já gbọ́ fọ́
Ìjọba lọ́wọ́ gbàdúrà wa.
Post ẹ. Ẹ
Ìyá kan wọ́n ti pè wá, wọ́n ní àwọn
Àyà mi ń já mo ṣe wáyé.
Kidnapper yẹn, àwọn Boko Haram dẹ̀ wá pè wọ́n ní.
Pé àṣírí wàláì mo
Wọ́n ti wà lára ǹdí o. Ọ̀nà pọ̀ tán wà ní side yìí, wọ́n ti wà ní Dàgbòlú báyìí.
Òṣogbo Dágbòlú.
Ẹ dákun, má jẹ́ ká sọ àsopọ̀ yìí o. Tá a bá ti gbọ́ gbogbo kíní kẹjà pera wa, kó kálukú orí fóònù ẹ̀sẹ̀ gbẹ́. Tó bá rọrùn gan ni à lè jáde. Bọ̀tòrí pé àti ìpera wa tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́. Ìjà fi fóònù wa sẹ́gbẹ̀ẹ́ o. Tá a bá ní pé a lè mọ ríra wa pé àní pera wa ń pè ìbànújẹ́ o.
Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin Òṣogbo, ẹ̀yin Ọ̀ṣun, ṣé ẹ ti sùn?
Ẹ jẹ́ ká
Ṣé ẹ ti sùn? Ẹ tètè jí o. Àwọn Ọ̀yọ́ náà tí wọ́n náà ti dìde. Láìpẹ́ yìí la gbọ́ pé àwọn bandits ya wọ Kwara State náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ Yorùbá nípakúpa. Ó pọ̀ gan o, especially lókè Ọdẹ. Nígbà tí wọ́n débẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ké, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo governor wọn pé, ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò wá ràn rèé kó pa gbogbo ọmọ Yorùbá tán ní Kwara State? Gómìnà wọn bá lè gbéra, ó gbọ́dọ̀ Jàgàbá ń lọ, ìyẹn President Bola Ahmed Tinubu. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún sí baba lọ́rùn pé, ah, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò wá ràn rèé? Àwọn darandaran tó sọ̀rọ̀ àwọn di darandaran ti fẹ́ pọ̀ ọmọ Yorùbá tán lókè Ọdẹ ní Kwara State in general. Kí lẹ fẹ́ ṣe láti fi ràn wá lọ́wọ́? President Bola Ahmed Tinubu dẹ̀ act on it. Wọ́n pe commander àwọn army láti disburse àwọn sójà wọlé sí Kwara State. Wọ́n wọlé in massive débi pé nígbà tán dé òkè Kwara State, everybody gan mọ̀ pé no, àwọn èèyàn wọlé. Ẹ ti understand? Wọ́n wọnú gbó yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní chase àwọn kan, wọ́n gba àwọn, wọ́n rescue àwọn kan. Àwọn mẹ́ta náà rescue níjẹta, wọ́n dẹ̀ rescue àwọn méjì ní àná. So àwọn bandits tó sọ̀rọ̀ àwọn di darandaran, àwọn bandits darandaran tó sọ̀rọ̀ àwọn di darandaran, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá gbogbo escape route láti wọlé sí àwọn ìlú míì nílẹ̀ Yorùbá. Ẹ̀yin Yorùbá, ẹ tètè jí o, ẹ tètè jí o. Ẹ ti understand? Ẹ bá mi share fídíò yìí dáadáa kí everybody ó lè bá understand tó ń ṣẹlẹ̀, because we just have to be very careful. Sí iná wa ẹ ní ìjẹta àbí jẹrin wá ni mo wá rí fídíò yìí. Mo rí pé lady yẹn bẹ̀rẹ̀ sí ní pariwo pé kí ló ṣẹlẹ̀. Ó sọ pé tó ń rí pé òun rí àwọn secure, àwọn bandit kan tó wọlé, wọ́n dẹ̀ wọlé táwọn instrument tó lágbára kan.
Guys, wọ́n pè wá ń sìn. This is 12, ẹ wo time, 12, 12:28. Wọ́n pè wá ń sìn pé àwọn herdsmen ti wà àdúgbò wa. Me, I'm not even capping right now. Mi ì ṣeré rárá rárá. Mo lè tag voice note tí wọ́n send sínú group landlord association ládùúgbò wa, máa drop ẹ̀ sí nísìn. Wọ́n láwọn herdsmen ti wà àdúgbò wa. Wàláì ọlọ́mọ, àyà mi já bí mo ṣe wà yìí. Àwọn kan ti jáde, wọ́n ṣà surround, wọ́n surround àdúgbò pẹ̀lú àwọn tó gbébọn gbébọn, àwọn tó gbé àdá gbé àdá. Nigerian government, ìjọ wo la fẹ́ ṣe gbogbo ilé ìdá ẹ̀rọ wa lọ́wọ́? Kéèyàn wà nínú ilé ara yẹn, kéèyàn tún mọ̀ ní ìsinmi, kéèyàn mọ̀ ní ìsinmi kò dá ìjọ. Ẹ wo apá gbogbo náà lé ní accord, but mo kàn sọ pé mo ní láti ṣe fídíò yìí post ẹ̀.
Ìjọba lọ́wọ́ gbàdúrà wa.
Ẹ jọ̀ọ́.
Ìyá kan wọ́n ti pè wá, wọ́n ní àwọn
Àyà mi ń já mo ṣe wà yìí.
Kidnapper yẹn, àwọn Boko Haram dẹ̀ wá pè wọ́n ní.
Pé àṣírí wàláì mo
Wọ́n ti wà lára ǹdí o. Ọ̀nà pọ̀ tán wà ní side yìí, wọ́n ti wà ní Dàgbòlú báyìí.
Òṣogbo Dágbòlú.
Ẹ dákun, má jẹ́ ká sọ àsopọ̀ yìí o. Tá a bá ti gbọ́ gbogbo kíní kẹjà pera wa, kó kálukú orí fóònù ẹ̀sẹ̀ gbẹ́. Tó bá rọrùn gan ni à lè jáde. Bọ̀tòrí pé àti ìpera wa tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́. Ìjà fi fóònù wa sẹ́gbẹ̀ẹ́ o. Tá a bá ní pé a lè mọ ríra wa pé àní pera wa ń pè ìbànújẹ́ o.
Ṣáà ní ṣe ó dìgbà tí olúkálukú bá tó ń jápa kúrò Nàìjíríà kéèyàn tó ní fọkànbalẹ̀ Nàìjíríà ní àbí ìwọ Ọlọ́run?
Ẹ jẹ́ ká wá
Àwọn mọ̀ dáràn ṣeré. Wọn láwọn herdsmen ti wà àdúgbò wa. Ẹ jọ̀ọ́, ẹ pray fún wa, ẹ pray fún wa, ẹ share fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó go viral. Bóyá àwọn Nigerian government máa wá nǹkan ṣe sáwọn herdsmen yìí. Ẹ jọ̀ọ́. Guys, new site dẹ̀ ládùúgbò wa. Igbó ṣì wà everywhere, site ni. Ẹ mọ àwọn site bó ṣe máa rí náà, site tó yẹ pé everywhere ò tí wà developed. Àwa tá a ṣe ń gbé site yìí, scheme tá a wà yìí gan, gbogbo àwa tá a gbé bẹ́ẹ̀ àti tó gbé àlà tó 20. Ẹ wo Nigerian government, àtijọ́ ìlànà èèyàn ti ń pariwo. Mo sì ṣe fídíò kan, but because fídíò yẹn ò go viral, tí woman kan pariwo pé wọ́n pa ọkọ, torí pé fídíò yẹn ò lọ ló jẹ́ kí n hide fídíò yẹn padà. Mo sì ṣe fídíò náà, kò tí ì pẹ́, kò tí ì pé a week mo sì ṣe fídíò nípa ẹ̀, not knowing pé àdúgbò àwọn ọ̀daràn. Ẹ wo Nigerian government, kí lè fẹ́ bá a ṣe sọ̀rọ̀ kẹ́lẹ́? Ẹjọ́ ní ìsinmi 12 o'clock ló ṣèlú báyìí, bó mo ṣe fẹ́ kó tilẹ̀ òní òfin mọ́. Ah, guys, please post this video, repost it, please.
Ẹ ti understand? So voice note tí community wọn tún wá send, ìyẹn community leader wọn tún wá send, mo kọ́kọ́ play. Ó ti ń yé yín, torí wọ́n sọ pé àwọn kan náà rí wọn tí ò dẹ́ ń ṣe pé bóyá ẹ mọ̀ tọ́rọ̀ bá ti ń di ọ̀rọ̀ èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, ẹ mọ̀ pé we have to be very careful. So ìjẹta òun la gbọ́ ti Ọ̀yọ́ State náà.
Gbogbo Ará Ọ̀yọ́ pátá la kí o, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àtàgbàlagbà, a kí gbogbo yín. A fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba wa Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one, His Royal Majesty Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one. Wọ́n ṣe gudugudu méje pẹ̀lú àwa agbófinró gbogbo wa pátá, àti Àmọ̀tẹ́kùn àti civil defence, Nigerian Police, Àmọ̀tẹ́kùn, civil defence, hunter, gbogbo wa pátá la gbọ́ pé àwọn Fúlàní tí wọ́n ti òkè ọya wá, pàápàá jùlọ àwọn tí wọ́n lé ní òkè ọdẹ, wọ́n ti ń wọnú Ọ̀yọ́ o. Ìdí rèé tí kábíyèsí sí wa nídìí pé ká gbìyànjú ká wọnú igbó Akódúdú yẹn lọ. Àánú mi dẹ̀ dùn with our synergy with the Nigerian Civil Defence, the Nigerian Police, Nigerian Civil Defence, the Àmọ̀tẹ́kùn, the Àgbẹ̀kọ̀yàs and the hunters. A lọ síbẹ̀, inú wa dùn pé àwọn journalists, àwọn human rights àti àwọn journalists from Dynasty wà pẹ̀lú wa láti cover gbogbo nǹkan tí à ń ṣe. Inú wa dùn púpọ̀. Gbogbo bí a ṣe rìn, a jọ rìnrìn náà papọ̀ yìí. Ìgbà tá a débì kan ní Akódúdú, a bá àwọn ọ̀daràn darandaran tí wọ́n ń pè ní darandaran, a bá wọn ń bẹ̀ o. Wọ́n fẹ́ rob àwọn èèyàn pẹ̀lú ọ̀kadà mẹ́ta, ṣùgbọ́n a rìn sásìkò yẹn, we are able to dislodge them. We are unable to arrest anybody because they left their cows and run away, so that we just dislodge them. After that, a tún rìn gbogbo inú igbó Akódúdú yẹn lọ lọ́tùn lósì. A délé ẹnìkan tí wọ́n ń pè ní Ọ̀kànlá. Wọ́n ló ṣẹ̀ṣẹ̀ wá láti òkè ọdẹ ni, ṣùgbọ́n a bá nílé o, kò sí níbẹ̀. So a máa rán àwọn tá a bá níbẹ̀, a rán wọn sí. We send them to deliver to them, and they see the kind of formation we have, because all security apparatus within Ọ̀yọ́, àjọṣe papọ̀ ni. So lẹ́yìn rẹ̀, a lọ sí ibi tí wọ́n ń pè ní Mọ́gàjí, inú kaṣú, igbó kaṣú. We were there, we were able to move round, we saw where their settlement is, but síbẹ̀síbẹ̀, mo gbàgbọ́ pé iṣẹ́ yìí náà sì ń tẹ̀síwájú. A ní dúró, torí kókó orúkọ operation wa ní Operation Show Force. We have to let them know pé a sùn lọ o, we are still at alert. A àgbà wọn kan dúró, a tún máa tún gbìyànjú, torí pé ìdí tá à ń ṣe léyìí ni pé a fẹ́ kí àwọn Fúlàní darandaran kí wọ́n wọlé sí wa lára. Wọ́n ti dislodge wọn ní Òkè Ọdẹ ní Kwara State. A wá rí i pé wọ́n ti ń wọlé sí Ọ̀yọ́. Kó má bàa di pé bóyá àgbàlejò ọ̀ràn, ọlọ́mọdé àgbàlejò ọ̀ràn. That is why we quickly move out láti make sure pé a lọ bá wọn. A dẹ̀ wá ń fàsìkò yìí, a fi ń rọ gbogbo àwọn èèyàn wa, àwọn baálẹ̀ baálẹ̀, aláwọ̀ aláwòrò, tó bá rí pé àwọn gbàlejò òjijì, they need to inform us in time so that at least we know what to do. Wọ́n lè gbàlejò, kò tó wá jálejò Fúlàní tó ń kó nǹkan tí wọ́n expect wọlé, torí pé inú igbó yìí ó jìnnà lódodo. Láti àárọ̀, látago láti tó 7, àṣẹ̀dọ̀wọlé aago 4 ni. So a lè gbìyànjú pé tọ́lọ́run bá ní ká máa ríran lọ́wọ́ láti make sure pé a jáde, a máa ṣe bóyá ẹ̀ẹ̀mejì, at least ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ kan. So a máa gbìyànjú láti make sure pé a fi àwọn igbó wa yìí sílẹ̀. Inú wa dẹ̀ dùn gbogbo báwọn èèyàn ṣe jáde sí wa, gbogbo report tí wọ́n ń fún wa nígbà tá a débẹ̀, a sọ fún wọn kí wọ́n wá. Police.
Automatically, bọ́n ṣe ń lé wọn kúrò ní Kwara State náà, ń wá every hideout láti wọlé sí àwọn ìlú tó kù. Ẹ bá mi share fídíò yìí, a gbọ́dọ̀ wà very careful. Ẹ̀yin tẹ́ bá máa ń wọgbó kiri, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa avoid àwọn kinní díẹ̀ díẹ̀ bá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, we have to be very careful. And àwọn security personnel wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe, ẹ jẹ́ kí everybody ó di ojú lalákàn fi sọ́rí báyìí, because we are not really, I don't really see safe in Nigeria again. Bá a ṣe wáyé o, kọ́lọ́run ó ṣàánú wa ni, kọ́lọ́run ó ṣàánú.